Ọlọ́run fi ọ̀rọ̀ ìkìlọ̀ ránṣẹ́ sí wa ní ìjẹjọ́
God sent a warning message to us last week
pé ká ṣọ́ra fún àwọn alágàbàgebè,
that we should beware for the hypocrite,
àwọn tọ́rọ̀ wọn kì í dúró lójú kan.
Those that don't say one word.
Ṣùgbọ́n kí ni kókó tá a fi rán mi sí wa lónìí?
But what is the title of a message this morning?
Ọ̀nà àbáyọ láti borí èrò tó yọrí sí ìgbèkùn.
Way out to overcome evil thoughts.
Láti borí èrò tó yọrí sí ìgbèkùn.
Way out to overcome evil thoughts that lead to bondage.
Ìgbèkùn túmọ̀ sí kéèyàn wà nínú ìdè, àìnílọsíwájú tàbí àìtẹ̀síwájú.
Bondage, Bondage can either be when you are stagnant or you not move forward.
Àwọn nǹkan tó mú kí ayé èèyàn wà lójú kan.
Those the things that make your life to be.
Oríṣiríṣi nǹkan ló dẹ̀ máa ń mú kéèyàn wà lójú kan.
There are many things that make one's life to be in a place.
Àìsàn á máa dáyàn dúró sójú kan.
Sickness can make you stand in a place.
Àìgbàgbọ́ lè mú kí èèyàn má ní ìtẹ̀síwájú.
Unbelief might make you not to proceed.
Nígbà tí n bá tẹ̀síwájú ló yé wa.
When we continue, you will understand better.
Èrò rẹ ló máa sọ ìyọrísí rẹ.
Your thoughts will determine what will happen to you,
Yálà rere tàbí búburú.
either good or bad.
Ohun tó wà nínú ọkàn rẹ ni yóò sọ ìyọrísí rẹ.
Whatever is in your mind will tell what will happen to you.
Ohunkóhun tí bá ń gbénú ọkàn rẹ ló máa sọ ìyọrísí rẹ.
Whatever lives in your heart will determine your outcome.
Èrò rere yóò yọrí sí ire,
Good thoughts spring out good things, joy and peace.
ayọ̀ àti àlàáfíà. Téèyàn bá ti ní èrò rere sí ara rẹ̀,
If you have good thoughts towards yourself,
yóò yọrí sí ire, ayọ̀ àti àlàáfíà.
will lead to goodness, joy, and peace.
Béèyàn bá ní èrò burú sí ọmọnìkejì,
If you have bad thoughts to your neighbor,
tí irú ẹni bẹ́ẹ̀ ò bá ṣọ́ra dáadáa,
if such person is not careful enough,
tó jẹ́ pé èrò ibi ni wọ́n máa ń ní sí ọmọnìkejì ẹ̀ sá.
all your thoughts are of evil.
Tí ẹni yẹn bá wà ní ìhà ti Ọlọ́run,
If that person is in line with God,
tí ò ní èrò búburú sí ọ,
and does not have any evil thought towards you,
àfàìmọ̀ kí aburú yẹn má padà sọ́dọ̀ onítọ̀hún.
It's possible that that bad thought will go back to the person.
Nígbà tí èrò búburú yọrí sí ìgbèkùn,
When evil thoughts spring forth to bondage,
ìgbèkùn ẹrú,
slavery bondage, slavery bondage,
ìgbèkùn ẹrú, ẹrú ta ni?
Who slave?
Ẹrú èṣù.
The slave to the devil.
Ẹrú ta ni?
Who slave?
Ẹrú ẹ̀ṣẹ̀.
Slave to sin.
Hallelujah dáadáa.
Hallelujah.
Ìfàsẹ́yìn tàbí ikú àìtọ́jọ́.
Backwardness or sudden death.
Téèyàn bá ti ń rèrò kérò jù, tó ti ń kó nǹkan lé ọkàn jù,
When you have too much in your mind,
èṣù ó ṣiṣẹ́ nínú ayé onítọ̀hún.
devil will work in such person's life.
Èrò búburú kì í ṣe ti Ọlọ́run, ti èṣù ni.
Evil thoughts are not of God but of the devil.
Ohunkóhun tí o lè máa là kọjá,
Whatever you might be going through,
má máa rèrò kérò sí ara rẹ.
don't think of evil to yourself.
Ṣọ́ra fún àníyàn kíkó sọ́kàn.
Beware of putting something in your mind.
Téèyàn bá ti ń ronú àròjù,
When you think deeply too much,
tó jẹ́ ìrònú asán,
you just think of vanity things, evil things.
èrò búburú, èṣù ó tọwọ́ bọnú ẹ̀jẹ̀ irú ẹni bẹ́ẹ̀.
The devil will touch such person blood.
Ẹ̀jẹ̀ rẹ̀ yóò sì ṣiṣẹ́ sódì.
Blood might work contrary to it.
Bí ò bá ṣọ́ra, irú ẹni bẹ́ẹ̀ lè ní ìfúnpá gíga.
Such person is not careful, the person might have blood pressure.
Téèyàn bá ti ní ìfúnpá gíga, tí èyí ni pé èṣù ti fi ẹ̀jẹ̀ irú ẹni bẹ́ẹ̀ dè mọ́lẹ̀.
When you have high blood pressure, the devil has tied such person down with his blood.
Kò lè sí ìlọsíwájú fún àbí ẹ bá lálàáfíà kan ní òṣìṣẹ́.
It's not somebody that have
Ẹ bá lálàáfíà kan ní ó gba owó.
If you are
Ẹ bá lálàáfíà kan ní ó bọ̀ ń lọ sí báyìí kan ń lọ síbi kejì.
You have good health, that's when you say you want to go here and there.
Irú ẹni bẹ́ẹ̀ á wà lójú kan.
Such person will be in one place.
Tí ò bá dẹ̀ ṣọ́ra, ìyẹn ni pé ẹ̀rọ párọsẹ̀ ń kànlẹ̀kùn.
If care is not taken, the person might have stroke.
Lẹ́yìn ẹ̀, ikú àìtọ́jọ́.
After that, untimely death.
Kò ní jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa.
Amen.
Bá a bá rí ẹni tó wà nírú ipò tí mò ń sọ yìí,
If anybody in such position,
tí o bá gbàgbọ́ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́,
you believe with the word of God, you are listening.
yọ èrò yẹn kúrò lọ́kàn rẹ.
Erase every evil thought in your mind.
Má ní ìrètí kó ti tán fún ọ nípò tó wà yẹn.
Don't be hopeless that all is
Bí Olúwa ti bẹ tí ẹ̀mí ẹ̀ sì wà, ogun ayé rẹ̀ á ṣẹ́.
As God liveth, your Problem will be solved.
Ọ̀run á gbé ọ dìde.
Amen.
Wàá bọ́ nínú ìgbèkùn.
Amen.
Wàá sì lálàáfíà.
Amen.
Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, lórúkọ Jésù yóò dára fún wa.
Continuation. Shall be well with you.
Èrò ọkàn rẹ ló máa sọ ìhùwàsí rẹ.
Your thoughts will determine your behavior.
Èrò tó wà nínú ọkàn rẹ
The thoughts you have in your mind
ló máa sọ irú ìhùwàsí rẹ.
will determine your behavior.
Ní ìjẹjọ mo sọ nípa àgàbàgebè.
Last week we talked about hypocrites.
Àwọn a máa lérò búburú lọ́kàn wọn dẹ̀ máa ṣe dáadáa sí yàn.
They will have bad thoughts in their mind and they will be doing good to your face
Ká lè rerú ẹni bẹ́ẹ̀ lẹ́pàá.
so that they can cheat you.
Ṣùgbọ́n èyí tí mo ń sọ lónìí, èrò wo ló wà nínú ọkàn rẹ?
But what I'm talking about today, what thought is in your mind?
Ó ló máa sọ irú ipò tí o wà.
The thoughts in your mind will determine your thoughts
Èrò ọkàn rẹ ló máa sọ ìhùwàsí rẹ.
will determine your behavior.
Ìhùwàsí rẹ ló máa sọ irú ènìyàn tí o jẹ́.
Your behavior will determine the type of person you are.
Yálà rere tàbí búburú.
Either good or bad.
Yálà ènìyàn rere tàbí búburú.
Either good or bad.
Ìhùwàsí rẹ ló máa sọ.
Your behavior will determine.
Èrè ìyẹn ni pé èrò ọkàn rẹ ló máa sọ bóyá èèyàn rere àbí búburú ni ọ́.
It's the thought you have in your mind that will determine whether you are a good or bad
Ènìyàn ò lè pera rẹ̀ léèyàn rere.
You cannot call yourself a good person.
Ìhùwàsí èèyàn yóò fi hàn pé èèyàn rere ni.
It is your character that will determine that
Àwọn tó wà láyìíká àti láyìíká yóò sọ bóyá èèyàn rere.
people around you will talk
Ẹlẹ́dàá ayé àtọ̀run ló máa mọ̀ bóyá èèyàn rere ni.
The heavenly creator that will know either you are good or bad.
Rere ni ọ́ àbí búburú.
You are good or bad.
Rere ni mí àbí búburú.
Am I good or am I bad?
Kí ló ń gbé inú mi?
What resides in me?
Kí ló ń gbé inú ọkàn rẹ?
What resides in your mind?
Ohun tó ń gbé inú ọkàn rẹ, òun ló máa sọ irú ènìyàn tó jẹ́.
Whatever resides that will determine the type of person you are.
Yálà ènìyàn rere àbí búburú.
Either good or bad.
Ẹ dákun ẹ̀yin olùgbọ́ mi.
My listener,
Ṣé ẹni tí wọ́n ti kọ́ sí òkè orí ènìyàn pé ènìyàn rere ni?
Is it written in the forehead?
Ẹni ẹnikẹ́ni fẹ́ kọ́ síwájú rẹ̀ pé ẹni búburú rèé.
Is it written on your forehead and this person
Ẹni àjà ọlọ́lẹ̀ ṣé wọ́n kọ́ síwájú ẹ̀ kó lè
that will steal from you? Is it written on our forehead?
Ó ní ara tẹ̀mí ò ní já ọ.
Amen.
Lórúkọ Jésù ló sì dára fún wa. Àdúrà wa yóò gbà.
Amen.
Níbi tí mo dé yìí, ó wọ́n dàbí ẹni pé mò ń sọ̀tàn.
At this junction, so as not to
Ẹ jẹ́ á wo Bíbélì wa
Let's read from the Bible.
nínú ìwé Mátíù níbi tí a ti ka ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Book of Matthew, chapter
Jésù kọ́ wa ní ẹ̀kọ́ tó lágbára níbẹ̀ yẹn.
Taught them a great lesson there.
Ní ẹsẹ̀ 33 to 35, Matthew 12:33 to 35.
Sọ igi di rere, èso rẹ̀ á sì di rere. Tàbí sọ igi búburú, èso rẹ̀ á sì di búburú.
Bẹ́ẹ̀ni. Yes.
Nítorí nípa èso ni a fi mọ igi. Ẹ̀yin ọmọ paramọ́lẹ̀.
Jésù sọ pé nípa èso la fi dá igi mọ̀.
Said by their fruits, you will know the type of tree.
Èèyàn ò lè gbé àlùbọ́sà kó ká ẹ̀fọ́.
You cannot plant onions and harvest of
Èèyàn ò lè gbé ìbẹ́pẹ kó ló ń fẹ́ ká mángòrò lórí ẹ̀.
You cannot plant pawpaw and you want to harvest mango.
Èso igi ló máa sọ irú ohun tí igi jẹ́.
It is the type of fruit that determines the tree.
Yes, ẹ tẹ̀síwájú sàtọ́rí àkókò.
34. Ẹ̀yin ọmọ paramọ́lẹ̀. Ẹ̀yin tí í ṣe ènìyàn búburú yóò ti ṣe lè sọ̀rọ̀ rere? Nítorí nínú ọ̀pọ̀lọpọ̀ ohun inú ni ẹnu ń sọ. Ènìyàn rere láti inú ìṣúra rere.
Ènì ó ní ẹ̀yin ọmọ paramọ́lẹ̀.
O generation of vipers, how can ye be
Ẹ ó ti ṣe wá sọ̀rọ̀ rere? Ènìyàn rere tinú ìṣúra rere wá.
Out of the abundance?
Ènìyàn rere láti inú ìṣúra rere ọkàn rẹ̀ ní mú ohun rere jáde wá.
Láti inú ìṣúra rere ọkàn rẹ̀ ló máa mú ohun rere jáde wá.
Àti ènìyàn búburú láti inú ìṣúra búburú ní mú ohun búburú jáde wá.
Yes. 36 àti ní 35.
Àti 35, yes.
Hallelujah dáadáa.
Hallelujah.
Ohun tó bẹ nínú ọkàn rẹ ló máa sọ ìyọrísí rẹ.
Determine your outcome.
Yí èrò ọkàn rẹ padà lónìí.
Change your thoughts today.
Èrò búburú ó máa ń yọrí sí búburú ní sà.
Evil thoughts bring out bad.
Lórúkọ Jésù, ibi ò ní dé bá wa.
Amen.
Àdúrà wa yóò sì gbà.
Amen.
Mo ní àdúrà wa yóò gbà.
Amen.
Àlàyé kíkún nípa èrò ọkàn.
Deep explanation about the thoughts, your thoughts.
Ìkíní,
First one,
èrò ti ara, èrò ti ẹ̀mí,
spiritual thoughts. Spiritual thoughts.
èrò ti ara, èrò ti ẹ̀mí.
Carnal thoughts. Spiritual thoughts.
Tí èrò ara bá wà nínú ara, tó bá jẹ́ pé ẹ̀mí ara ló ń darí ènìyàn,
If you are in the flesh, it's the Flesh is directing you.
Nínú ọkàn rẹ, èrò ara ló wà ń bẹ̀ ń gbogbo ìgbà.
In your thoughts, there are carnal.
Ó ṣe léyìí, ó ṣe léyìí, ó dà léyìí, ó dà léyìí.
You do that.
Ọ̀rọ̀ Ọlọ́run ò ráàyè ń bẹ̀.
There is no time for the word of God in your heart.
Ìwọ ò tiẹ̀ ráàyè fọlọ́run.
You don't even have time for God.
Àfi àdà àdà alẹ́ ayé.
I want to be, I want to be, I want to be.
Bọ́ ọ bá dà tó o fẹ́ dà tán,
When you be what you want to be,
kò sí tó lè mú lọ́nú ẹ̀.
you will not go with anything.
Ṣùgbọ́n tó o bá ṣọ́ra nípa àníyàn tí èrò ara ń gbé wá sí ọkàn rẹ,
If you are not careful by pursuing what carnal thought is bringing to your heart,
o lè sọra rẹ di ọlọ́kùnrin láì mọ̀.
you might render yourself.
Mo gbàdúrà, irú rẹ̀ ò ní jẹ́ tiẹ̀.
Amen.
Ẹ jẹ́ wo tí ìwé Róòmù sọ.
Let's look at what the Romans chapter 8.
Róòmù orí 8, ẹsẹ̀ 5 sí 8.
Romans
Nítorí àwọn tí ó wà nípa ti ara,
Ẹ gbọ́, àwọn tó bá wà nípa ti ara.
wọn a máa ro ohun ti ara. Ṣùgbọ́n àwọn tí ó wà nípa ti ẹ̀mí, wọn a máa ro ohun ti ẹ̀mí. Nítorí èrò ti ara ikú ni.
Ẹ gbọ́, èrò ti ara ikú ni.
Ṣùgbọ́n èrò ti ẹ̀mí ní ìyè àti àlàáfíà.
Èrò ti ẹ̀mí ní ìyè àtàlàáfíà. Èrò ara tó wà nínú ọkàn rẹ.
That carnal minded in you.
Tètè gbé ìgbésẹ̀ lónìí
Take step today
láti kọ èrò ara sílẹ̀,
to desist from it
kọ́ ọ má bàa kúkú òjijì.
so that you will not die untimely.
Ènìyàn lè wà láàyè tó jẹ́ pé yóò ti kú sà.
You can be alive and you are a dead person.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló rìn títí tí à ń wò yẹn,
Many are walking corpse.
tó jẹ́ pé ó ti kú sára.
They are walking corpse.
Nǹkan ò gbọ́dọ̀ kàn pẹ́rẹ́, á kàn dákẹ́ lójijì.
Any small thing, the person will fall down, die.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Wọ́n bá ẹnìkan sọ̀rọ̀ lójú mi lọ́jọ́ kan.
We're talking to someone.
A wà níbi tá a ti dúró tá a ti fẹ́ wọkọ̀.
My father in the Lord was there.
Gbogbo bẹ́ẹ̀ ni yẹn ṣe ń sọ̀rọ̀ púpọ̀.
As they were talking, time they her shiver.
Nígbà tí wọ́n fọwọ́ kàn lára báyìí, ó sì dàbí. Èrò ara nìyẹn sà.
That's the carnal thought.
Kò gbé wa débi kankan sà.
It will not take us to anywhere.
Mo fẹ́ kó o mọ̀ wípé kò sóhun tó lè dá ṣe nípa agbára rẹ, àfẹ̀yí tí Ọlọ́run bá fi fún ọ.
I want you to know that there's nothing you can do alone by your power, except the one God does for you.
Torí ẹ̀ ló sọ pé ẹ má ṣàníyàn.
That is why he said, don't pursue.
Matthew 6:25, ó ní ẹ má ṣe ṣe àníyàn nítorí tí ẹ jẹ tàbí ẹ mu tàbí tẹ́ fi bora. Ó ní ẹ̀mí kò wá sàn ju oúnjẹ lọ bí? Ẹ̀mí kò sàn ju oúnjẹ lọ bí?
Life is
Ẹ̀mí rẹ ṣe pàtàkì.
Your life is important.
Nígbà tó bá wà láàyè, ṣọ́ra fún èrò ara.
When you are alive, beware of carnal man.
Torí ikú ni èrò ara yọrí sí.
Because carnal thought leads to death.
Èrò ara kì í fún èèyàn ní àlàáfíà.
Carnal thought does not give peace.
Èrò ara kì í fún èèyàn láyọ̀.
Carnal mind thought does not give joy.
Ó ní ṣùgbọ́n àwọn ẹni tí ẹ̀mí,
But the people of spirit,
wọ́n á wà ní àlàáfíà.
they will be in peace.
Ó fún wọn ní ìyè àìnípẹ̀kun.
You will give them everlasting life.
Yes, mo lè dé sà.
6, 7. Nítorí èrò ti ara ọ̀tá ni sí Ọlọ́run.
Ẹ gbọ́, èrò ti ara jẹ́ ọ̀tá sí Ọlọ́run.
Carnal mind is enmity against God.
Kì í tẹríba fún òfin Ọlọ́run. Òun kò tilẹ̀ lè ṣe é. Bẹ́ẹ̀ ni àwọn tí ó wà nínú ti ara kò lè wu Ọlọ́run. Ṣùgbọ́n ẹ̀yin kò sí nínú ti ara bí kò sí nínú ti ẹ̀mí.
Àwọn tó bá wà nínú èrò ara wọn lè ṣèfẹ́ Ọlọ́run.
Those that are in flesh cannot please God.
Bí ó bá ṣe pé
Àti lọ ilé ìjọsìn gan á ní wọn lára.
To go to church will be difficult for them.
Àwọn yẹn ò ráàyè fún Ọlọ́run sà.
They don't have time for God.
Business wọn ni ẹ gbájúmọ́ sà.
They are after their business.
Owó wọn ni ẹ sọ di Ọlọ́run sà.
They turn their money to their God.
Àwọn mìíràn ó tilẹ̀kùn mọ́rí látago 12.
Some people will lock door.
Wọ́n kàwó di aago 3 òru.
They will count money to 3
Ẹ bó tiẹ̀ jẹ́ pé ẹ̀ka owó mọ̀ sí báǹkì lẹ́yìn sẹ́yìn ẹ̀ sí.
Some of us don't even count cash.
Wọ́n máa ṣàkáǹtì iye tó wọlé títí dago 3 òru sí aago 4.
They will be making records, keeping records of the sales Up to 3
Tó bá ti dago 5 nídàjí, oorun tó sùn ju 1 hour lọ.
5 a.m. Just 1 hour sleep.
Ó sì ní iye wákàtí tó gbọ́dọ̀ fi sùn lóòjọ́.
We have a specific time to sleep because of what they take.
Nítorí kíni? Torí ọrọ̀ ayé yìí. Ẹ dákun sà, nígbà tá à ń bọ̀ wáyé, kí la mú wá?
When we are coming to the world, what
Nígbà tá a bá fi ayé sílẹ̀, kí la mú lọ?
After this world, what are we going to take to the
Ó ní èrò àti ara kò lè wu Ọlọ́run.
The carnal mind cannot please God.
Torí kò rọ̀ wọ́n lọ́rùn láti ṣe ìfẹ́ Ọlọ́run.
It's not easy for them to do the will of God.
Ṣùgbọ́n ẹ̀yin kò sí nípa ti ara bí kò sí ti Ọlọ́run.
You are not in the flesh, but of God.
Yẹ ẹ tó bí lẹ́dẹ́ sà.
Bí ó bá ṣe pé ẹ̀mí Ọlọ́run gbé inú yín.
Ibo lẹ̀ ń kà sà?
Verse 9.
9.
Ṣùgbọ́n
Ẹ gbọ́, ẹ gbọ́ o, ẹ farabalẹ̀ gbọ́ bẹ̀yẹ dáadáa. Tó bá ṣe pé ẹ̀mí Ọlọ́run gbé
inú yín.
Ṣùgbọ́n bí ẹnikẹ́ni kò bá ní ẹ̀mí Kristi,
Bí ẹnikẹ́ni ò bá ti ní ẹ̀mí Kristi,
If anyone does not have
òun kò sí nínú ẹni tirẹ̀.
Ẹ gbọ́ sà, ẹ̀mí wo ni wọ́n ń sọ?
What life are they talking about?
Wọ́n sọ nípa Ẹ̀mí Mímọ́.
Holy Spirit.
Èdìdí ìgbàlà wa.
That is the seal of our salvation.
Àwọn ẹ̀bùn tí a gbà lẹ́yìn ìgbà tí a bá di àtúnbí.
The gift we received after being born again.
Gbogbo ènìyàn lọ́lọ́run fún ní ẹ̀mí.
Everyone, God has given everyone the spirit, living spirit.
Ẹ̀mí ààyè. Ṣùgbọ́n Ẹ̀mí Mímọ́ kò ń gbébi tí ò mọ́ sà.
But Holy Spirit does not stay in a dirty mind.
Òun ló máa darí àwọn ọmọ Ọlọ́run.
Lead the children of God.
Wàá mú nǹkan tẹ́ ẹ rò kó wúwo, wọn á mú kékeré.
That thing you think is heavy will be light.
Tí èèyàn bá ti mú nǹkan kékeré tó gbé ní ńlá lórí ọkàn rẹ̀, ó túmọ̀ sí pé ó ti di ẹrù wúwo lé ọkàn rẹ̀.
When you something that is small, You put burden upon your And that heart will be sick.
Ọkàn yẹn gan yóò máa ṣàìsàn. Ó lẹ tí ò bá ti ní ẹ̀mí Kristi,
He that does not have the life
kò sí nínú tirẹ̀.
Not in he. He is not in it.
Tí ẹ ti kà tó sà? Ẹ ti kà tó kò tó, ẹ bá mi dúró. Praise the Lord.
Hallelujah.
Títa ni wọ́n ń ṣe?
Whom are you?
Ìbéèrè pàtàkì ni.
This is a You listeners, Whom do you belong?
Ìwọ olùkọ́ ọ̀rọ̀ mi lóòrọ̀ yìí. Títa ni wọ́n ṣe? Ti Ọlọ́run ni ọ́ tàbí ti èṣù?
Are you of God or of the devil?
Tó bá jẹ́ pé ẹ̀mí ara ẹran ara ló ń darí rẹ, wàá máa tinú ẹ̀ṣẹ̀ bọ́ sínú ẹ̀ṣẹ̀.
It is the flesh that is controlling you. From one sin fall into another sin.
Wàá máa ṣubú sínú ẹ̀ṣẹ̀, wàá máa dìde.
Fall into sin and rise again.
Wàá máa mu ẹ̀ṣẹ̀ bí ẹni mumi.
Sin will not be like water for you.
Ṣùgbọ́n tí ẹ̀mí Kristi bá ń gbé inú rẹ,
But if the Spirit of Christ is in you,
ẹ̀mí tí ẹ̀mí mímọ́ tó jẹ́ ti Ọlọ́run alààyè tó bá gbé inú rẹ, ara rẹ yóò dòkú sí ẹ̀ṣẹ̀.
Holy Spirit, that is of the living God, you abides in you. Body will be dead to sin.
Wàá di alààyè sí òdodo.
You will be a living to Christ.
Ó gbogbo nǹkan wàá mú ní kékeré.
All things will be small to you.
Ẹ̀mí mímọ́ bẹ̀rẹ̀ sí í darí rẹ.
The Holy Spirit will continue to take charge over you.
Torí Bíbélì sọ wípé nínú ìwé Máàkù orí 6, ẹsẹ̀ 38, ó ní ẹ̀mí ní sọ ní di ààyè.
Because the Bible says, the book of Mark chapter 6, verses 38. When the Spirit makes one living, the flesh has nothing.
Ara kò ní èrè kan. Ẹ̀mí ní sọ ní di ààyè.
The
Ẹ̀mí mímọ́ ló lè fi ọgbẹ́ ìgbésí alààyè ọkàn.
The Holy Spirit that will make you to live a life.
Ẹ̀mí Ọlọ́run ló lè fún ọ ní ìsinmi.
The Spirit of God that can give you rest.
Tí ẹ̀mí Kristi bá gbénú rẹ, wàá dòkú sí ẹ̀ṣẹ̀.
If the Spirit of Christ is in you, you will be dead to sin and you will be alive to Christ.
Wàá di alààyè sí òdodo. Kò ní rọ̀ Ọlọ́run láti dẹ́ṣẹ̀.
It will not be easy for you to
Á rọ̀ Ọlọ́run láti ṣe ìfẹ́ Ọlọ́run.
You will serve God with ease.
Ṣé ti Ọlọ́run ní ọ̀rọ̀ àbí ti èṣù?
Are you of God or Please repent this morning.
Lóòrọ̀ ìtètè ronú pìwàdà. Kó o jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, kó o sì kọ̀ wọ́n sílẹ̀.
Confess your sin and forsake it and do the will of God.
Kó o lè di ti Ọlọ́run. Ẹ̀mí tí mo sọ nípa rẹ̀ yìí kò ń gbébi tí ò mọ́.
Spirit I'm talking about does not stay in an unclean place.
Inú ilé mímọ́, inú ìsìn mímọ́, inú ọkàn mímọ́ láti rí ẹ̀mí mímọ́.
In a clean in a clean in a clean mind. That is where we see the Spirit of God, not that of the world.
Kì í ṣe ẹ̀mí ti ayé sà. Ohun tí a ní láti ṣe
What we need to do
láti rí ọ̀nà àbáyọ
for us to start the way
kúrò nínú èrò ti ara tó yọrí sí ìgbèkùn.
to overcome the spirit That lead to bondage.
Èkíní, ìfẹ́ sí ọmọnìkejì wa láì ní èrò búburú sí.
Number one, love your neighbor without evil thoughts.
Ìfẹ́ sí ọmọnìkejì wa láì ní èrò búburú sí.
Love your neighbor without evil thoughts. Loving your neighbor
Tí ẹlòmíràn bá ń ṣe bí ẹni tó fẹ́ràn rẹ̀,
If someone is doing as if they like you, doing as if they like you, they care
tó ń ṣe bẹ́ẹ̀bẹ́ẹ́, tó ń ṣe mọ́mọ́mọ́ sí ọ, tó ń bọ̀ ọ́ wọlé, tó ń bọ̀ ọ́ jáde, tó ń rẹ́rìn sí ọ tó ò bá fẹ̀mí sọ́nà,
going in, coming out with you, laughing with you if they are not spiritually minded.
torí tí ó gbà lọ́wọ́ rẹ ni.
It's because of what he or she wants to
Ó lè jẹ́ torí ìpalára ni.
Maybe to
Ó lè máa fojú rẹ́rìn sí ọ, kó máa ní èrò búburú lọ́kàn.
might be laughing with you, but their mind is full of evil.
A gbọ́dọ̀ fẹ́ ọmọnìkejì wa láì ní èrò búburú sí i.
You must love your without any evil thought.
Ìkejì, ìfẹ́ sí ọmọnìkejì wa nínú ẹ̀mí.
The second one, love to your neighbor, Spiritual mind.
Nínú ẹ̀mí.
Spiritual mind.
Nínú ẹ̀mí.
Love your neighbor with spiritual mind.
Tó bá jẹ́ pé nínú ara la ti fẹ́ràn rẹ̀,
If it is in the flesh,
ìfẹ́ bùn mi lákàrà kémi náà fún ọ lẹ́kọ̀ọ́.
the love of give and take.
Ìfẹ́ bá mi lọ bí ayẹyẹ kémi náà bá ọ lọ.
Follow me to a ceremony and I'll follow you too.
Ìfẹ́ fún mi ní iye báyìí kémi náà fún ọ iye báyìí.
Give me so so amount, I will give you so so amount.
Ìyẹn kọ́ là ń pè ní ìfẹ́.
That is not what we call love.
Ìfẹ́ tó tinú ọkàn mi mọ́ wá.
It's the love.
From the spiritual mind, a clean mind.
Ìfẹ́ tó tinú ẹ̀mí wá.
Spiritual mind love.
Òun ni Ọlọ́run ní tó fi dá wa ní àwòrán ara rẹ̀.
What God has for us that is created
Ìfẹ́ yìí ni Ọlọ́run ní tí ò fi fẹ́ ká parun.
This is the love God has for us that don't want us to perish.
Ó fi rán ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo
He sent his only begotten Son to the world to save us.
sí ayé láti gba aráyé là. John 3:16, nítorí tí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́.
God so loved the world.
Ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni.
He gave his only
Kí ẹnikẹ́ni tó bá gbà á gbọ́, kó má bàa ṣègbé, kí wọ́n lè ní ìyè àìnípẹ̀kun.
Anyone that believeth in him shall not perish, but have everlasting life.
Ọ̀rọ̀ ìyè ni mo fẹ́ sọ láàárọ̀ yìí.
Talking about here,
Jáde kúrò nínú ẹran ara.
leave the spirit of the carnal mind.
Ẹran ara ò lè ṣèrànlọ́wọ́ kankan.
Flesh cannot be of help to you.
Ìkẹta, ìfẹ́ tó ní ìmọ̀lára sí arákùnrin wa.
The third one, The love that
Ìfẹ́ tó ní ìmọ̀lára sí arákùnrin wa pẹ̀lú inú rere.
The love to our neighbor with good heart.
Praise the Lord.
Hallelujah.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Love to your neighbor with spiritual minded. Spiritual mind. Praise the Lord.
Hallelujah.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ìfẹ́ tó ní ìmọ̀lára sí arákùnrin pẹ̀lú inú rere.
The love to your neighbor with a good heart.
Pẹ̀lú inú rere.
With a good heart.
Ẹ bá mi wo ìwé Róòmù.
Romans, the book of Romans.
Romans 13:9 to 10.
Romans 13.
Nítorí èyí, ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà, ìwọ kò gbọ́dọ̀ pànìyàn, ìwọ kò gbọ́dọ̀ jalè, ìwọ kò gbọ́dọ̀ jẹ́rìí èké, ìwọ kò gbọ́dọ̀ sojú òkòrò. Bí òfin mìíràn bá sì wà, a kó pọ̀ nínú ọ̀rọ̀ yìí pé fẹ́ràn ọmọnìkejì rẹ bí ara rẹ. 10. Ìfẹ́ kì í ṣe
Ẹgbọ́n sà, ó ní ìwọ ẹgbọ́n gbogbo tó kà á lẹ́yìn sà.
Listen to what If there's another law, when we talk about when we talk about covetousness, when we talk about stealing, If you are covetous, you steal.
Ó ní bí òfin mìíràn bá wà. Tá a bá sọ̀rọ̀ nípa panṣágà. Tá a bá sọ̀rọ̀ nípa ojú kòkòrò. Tá a bá sọ̀rọ̀ nípa olè. Olójú kòkòrò ó jalè. Olójú kòkòrò yóò ní panṣágà.
If you are covetous, you will be adultery.
Kí ni panṣágà túmọ̀ sí?
What is adultery?
Ẹ tó ti ní ọkọ nílé
A woman that has a husband and is still having an affair with another man.
tó tún sùn pẹ̀lú ọkùnrin míì níta. Ẹ tó níyàwó tiẹ̀ nílé tó tún sùn pẹ̀lú obìnrin míì níta.
A man that is married having another affair outside.
Ìyẹn ni pé ojú kòkòrò òjò gbádùn.
That is covetousness.
Èyí tá a fún òtẹ́ lọ́rùn.
You are not satisfied with what you have.
Ìwọ kò gbọ́dọ̀ jalè.
He said, "Thou shalt not steal."
Ẹ bá lójú kòkòrò tí ò ní tẹ́lọ́rùn yóò jalè.
If you are covetous, you will steal.
Gbogbo àwọn òfin 10 tá a fún wa nínú ìwé tá a fún Mósè
All the law of Moses
nínú ìwé Exodus yẹn.
in the book of Exodus, that 10 laws
Òfin mẹ́wàá ẹ̀wá yẹn. Ohun tó gbé òfin yẹn dúró.
that the overseer of that the overall of the law is love.
Ohun tó borí òfin yẹn. Ó ní ìfẹ́ tó ní ìmọ̀lára sí ọmọnìkejì
Affectionate love to your neighbor.
pẹ̀lú inú rere.
Affectionate love to your neighbor with kindness.
Tó o bá mọ̀ pé tó o fẹ́ ṣe sí èèyàn yìí,
If you know that what you want to do to this person,
tó o mọ̀ pé tí ẹ bá ṣe sí ọ ò ní gbà á.
if it is done to you, you will not take it.
Ó máa jẹ́ ẹ̀dùn ọkàn fún ọ.
To be a burden to you.
O ò ní lè ṣe sí ọmọnìkejì.
You will not be able to do it.
Tí wọn ò bá fẹ́ ká ṣe sí ọ, má gbìyànjú àti ṣe sí èkejì rẹ.
What you don't want someone to do to don't try to do it to your neighbor.
Ìfẹ́ tó ní ìmọ̀lára.
The affectionate love.
Tí nǹkan bá ṣe ọmọnìkejì ẹ,
When your friend is not happy,
ó gbà pé ìwọ gangan ní nǹkan ṣe.
you accept that you are the one that thing is happening to.
Òìgbésẹ̀ tí ẹ bá ní ìmọ̀ ìfẹ́ tó ní ìmọ̀lára náà gbé ni pé bí ọ̀nà àbáṣeyọ ṣe máa wà
Accept an affectionate love how there will be solution to that problem
fún ọmọnìkejì wa láti bọ́ nínú ìṣòro tó wà.
for your neighbor to overcome that trouble.
Yes, ẹ bá tẹ̀síwájú sà.
Continue.
Ìfẹ́ kì í ṣe ohun búburú sí ọmọnìkejì rẹ̀.
Ẹgbọ́n o, ìfẹ́ kì í ṣe nǹkan tó burú sọ́mọnìkejì.
Love worketh no ill to his neighbor.
Nítorí náà, ìfẹ́ ni àkójá òfin.
Ìfẹ́ là kọjá òfin.
Love is the fulfilling of the law.
Hallelujah dáadáa.
Hallelujah.
Ó nífẹ̀ẹ́ ní kíni?
Ó ní àkójá òfin.
Love is the fulfilling of the law.
Ní ìfẹ́.
When you have love,
Tí èrò ara bá ti kú, ìfẹ́ ó wà.
the carnal mind leaves, love will come in.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Wọ́n fi ọ́ síbì kan.
You are in a position, or you are working under a boss, or you are under somebody,
Bóyá òṣìṣẹ́ lábẹ́ ọ̀gá, àbí ó wà lábẹ́ ẹnìkan. Wọ́n dẹ̀ fi ọ́ sí àkóso ibì kan.
and you are in charge of a particular position.
Tí èrò ara bá wọlé sínú ayé rẹ,
If carnal mind come into you,
o ò ní lè so èso rere níbẹ̀.
you will not be able to bring out
Gbogbo bí ó ṣe pa ọ̀gá ẹ̀ lára ní ọmọ wa.
how it's going to Take from the boss.
Gbogbo bí ó ṣe pa ọ̀gá ẹ̀ lára.
How it's going to affect
Ìgbà tí mo lọ ṣiṣẹ́ ní Nigeria Postal Service
When our father in the Lord was working in the postal service
as a driver, Mo lọ ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn Starbucks.
as a driver.
Àwọn people yẹn, tá a bá fẹ́ lọ repo, hallelujah o.
Hallelujah.
Wọ́n ti yẹ nìkan tó máa monitor gauge wa, fuel gauge. Praise God o. Ibẹ̀ mo ti rí pé kọ́ ọ̀gá tó dé, wọ́n lọ sórí tank, wọ́n á lọ yọ wáyà fuel gauge. Bá start mọ́tò ẹ̀ fíìmù, fuel gauge yẹn ó ti lọ sórí ìsàlẹ̀, ká lè bá a kọ fáwùsẹ̀ epo tó pọ̀ fún un, ó lè rówó gbà sápò. Ìyẹn number one. Praise the Lord o.
Hallelujah.
Wọ́n wá yẹ nìkan tí ó mọ̀ monitor wa léèpo. Bàbá yẹn, Deeper Life ni, mi ò bá wọn ṣe. A sì tún frustrate bàbá yẹn. Bàbá yẹn ọjí aládùá àdúró tì báyìí bẹ́ẹ̀ tí ń gbé epo, iye tẹ́ ẹ bá rà lọ́ máa a máa gba fáwùsà yín, yóò tó kọ, yóò sì sáyẹ̀nsì. Gbogbo wọn bá bí wọn bá parapọ̀ pé a ẹ jẹ́ ká ṣe máa yí lè ṣe. Èmi tèmi tí bá dénú kékeré ń bọ̀ ní Starbucks mi ní mọ̀ gbẹ́rí mọ́lẹ̀ mọ̀ gbàdúrà bẹ́ẹ̀. Wọ́n tún wá ní ká máa lọ ṣe service. Wọ́n gbé Mobil oil odidi gallon kan fún wa. Tí a bá gbé fẹ́ni kọ̀ọ̀kan, tí a bá ti yẹ mọ́tò yín wò, wọ́n ti ṣe service ní láti ṣe o. Wọ́n á ní tí mọ́tò yìí ó yá, mọ́tò yìí lè ní ìdí oil. Mọ́tò tèmi ò ní ìdí oil. Gallon kan tó gbé fún mi, gallon yẹn wà ńbẹ̀. À ń pèsè ṣe, èmi ó ṣiṣẹ́ ọ̀sán kan, ẹnìkejì ó ṣiṣẹ́, èmi ó ṣiṣẹ́ ọ̀sẹ̀ 2, ẹnìkan ó ṣiṣẹ́ ọ̀sẹ̀ 2, one day off, one day on. Ṣùgbọ́n ẹni tẹ̀mí ẹ̀jọ́ ṣiṣẹ́ ńgbà tó kàn gallon tèmi, ńgbà tó ń ṣiṣẹ́ tó wà leave, tí èmi wà leave tó ṣiṣẹ́, tèmi wà leave tó ṣiṣẹ́ nígbà yẹn, òun wà ní leave, èmi ṣiṣẹ́. Gallon kan tèmi wọ́n bá lódìdí ibẹ̀, wọ́n bá gallon, òun ti gba bí gallon 5 lódìdí oṣù kan tó fi wà leave. Wọ́n wá pe àwa, wọ́n fún wa ní query. Wọ́n ní kí n wá defend ara mi, báwo mo ṣe ń lo mọ́tò, pé oil kan tá à ń fún mi lódìdí oṣù kan. Mo ní ká lọ yẹ géèjì mọ́tò mi wò, kọ́ lọ́lẹ̀. Àwa kọ́ la ṣe ń ṣe service, ó níbi tá a ti máa ṣe. Ìyẹn ni pé wọ́n pa ọ̀gá wọn lára.
Affecting their boss.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Ẹ má jẹ́ àṣẹ nǹkan tó máa pa ọmọ nìkejì lára.
Don't let's do what we affect our friends.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Ẹ jẹ́ àpò orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Let's call the name of Jesus once.
Ẹ̀mí ara
Carnal mind
tó tì mí ṣe ìlòdì sí ìfẹ́ Ọlọ́run.
Pushing me to do what is contrary.
Ẹ jáde kúrò nínú ayé mi. Ẹ fi ayé mi sílẹ̀, gbàdúrà.
Prayer in the name of Jesus. Every carnal mind that is making me to do what is contrary to the will of God, will you leave my life?
Gbogbo èrò ara tó lè tì mí sínú ìgbèkùn.
Every carnal mind.
Gbogbo èrò ara tó lè tì mí sínú ìdààmú.
Every carnal mind
Olúwa pa ẹran ara run. Olúwa parẹ́. Olúwa pa wọ́n run. Olúwa pa wọ́n run. Olúwa pa wọ́n run. Olúwa pa wọ́n run. Dúà dúà Jésù Olúwa wa. Bàbá, ní orúkọ Jésù.
Amen.
Ní orúkọ Jésù.
Amen.
Ọlọ́run ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ àṣẹ ọ̀rọ̀. Mo jẹ́ iṣẹ́ tó rán mi. Ọlọ́run darapọ̀ mọ́ ọ̀rọ̀ rẹ.
Amen.
Lábẹ́ ọ̀rọ̀ yìí, kẹ̀dí alábùkún fún.
Amen.
Gbogbo ọkàn tí ẹran ara ń darí, gbogbo ọkàn tí èrò búburú wà lọ́kàn rẹ̀, ẹlòmíì á máa wo tírélà yọ ọmọ bọ̀ ló sì dàbí kó wọ́n dáná wọn lẹ́nu. Ẹlòmíì á ní ìṣòro tó ń wà nù ẹ̀ sóun sì lè bọ́ mọ́ báyìí. Ẹlòmíì á máa rò lọ́kàn tó sì lè dá fóun mọ́ báyìí. Àwọn àbí kan wọ́n ní ogun ti dé lu ọmọ ọlọ́run ò ní dáwọ̀ orógun. Ayérayé nínú àwọn ọ̀run, èrò rere ló mú kéèyàn sọ̀rọ̀ rere sí ara rẹ̀. Mo dẹ́kọ̀ọ́, mò ń gbé lábẹ́ ilé àkọ́kù. Nígbà náà mo ń ṣiṣẹ́ káàkiri. Ó di lọ́jọ́ kan, mo gbá sọ́rùn, mo lọ ná mọ́tò láì lówó lọ́wọ́. Wọ́n tún fún mi ní malt, wọ́n fún mi ní gbogbo ẹ̀. Wọ́n sọ pé irú èwo ni mo fẹ́. Àṣẹ́mi náà lo mọ́tò láyé. Ayérayé nú ọ̀run, gbogbo ọ̀rọ̀ obi tó wà lọ́kàn rẹ lónìí, ẹ̀mí èròkèrò, ẹ jáde.
Amen.
Ẹ jáde o, ẹ jáde. Èrò ara, ẹ jáde, ẹ gbiná. Èrò ara tó lè fa kúrò, ẹ jáde. Èrò ara tó lè mọ ọgbà nínú ìgbèkùn àìsàn, ẹ jáde, ẹ gbiná, ẹ jáde.
Amen. Amen.
Ẹ̀mí má gbàkóso ayé wa, ká wà lálàáfíà, ká máa gbé láì léwu.
Amen.
Jésù Olúwa wa.
Amen. Amen. In Jesus' name.